Kí ni ẹ lè sọ nípa
Tí mo lè sọ tí bá ní kí n bẹ̀rẹ̀ láti máa sọ̀rọ̀ wọn láti
Ó bá pa síbi ẹ bá tilẹ̀kùn yẹn.
Kí lẹ sọ mà?
Tí mo bá ní kí n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ òyìn wọn ní dáadáa láti òní ìṣẹ́ àní sọ́tún.
Ìjẹ́ lè yan díẹ̀ fún wa mà.
Wọ́n jẹ́ ẹni tó care fọmọ, family, ìyàwó. Wọ́n jẹ́ èèyàn dáadáa. Wọ́n jẹ́ ẹni tó jẹ́ pé wọn kì í wọ́n wá selfish, wọn kì í mọ tara wọn nìkan. Wọ́n tọ́jú mọ̀lẹ́bí, wọ́n tọ́jú ọmọ, wọ́n tọ́jú ìyàwó. Very caring father.
Kí ni nǹkan tẹ́ pé ẹ lè gbàgbé nínú ayé wọn nígbà tẹ́jọ wà?
Ah, nǹkan tí mi lè gbàgbé pọ̀, ó pọ̀ gan. Wọn kì í fẹ́ kí n suffer, wọn kì í fẹ́ kí n ṣẹ̀sín, wọn kì í fẹ́ wàhálà fún mi. Mo dúpẹ́ ṣá, Ọlọ́run fẹ́ jù mí lọ, mo ṣe gbà lọ́wọ́ wọn.
Ní ṣókí, kí ni àdúrà yìí sí wọn?
Ah, àdúrà mi ni pé iwájú tó dojúkọ ti dà, mo sure nípa rẹ̀, ó ti dà gan, tó dá mi lójú. Ẹ̀yìn tó fi sílẹ̀ ní k'Ọlọ́run má jẹ́ kó bàjẹ́. Ó fi mí lẹ̀, ó fi ìyáálé lẹ̀, ó fi àwọn ọmọ lẹ̀. K'Ọlọ́run má jẹ́ kí kankan ó dọ̀kú, kí kankan ó má sáré lọ bá. K'Ọlọ́run bá aláàánú jùlọ kó bá mi pa àṣìṣe rẹ̀, torí a kì í máa rìn, orí ó má mì. K'Ọlọ́run bá mi pa àṣìṣe rẹ̀, kó fojú kúrò níbi láì fi ẹ̀ṣẹ̀, kó bá mi ṣàánú, kó tẹ́ sáfẹ́fẹ́ rẹ̀, kó fi sápá ọ̀tún Ànábì Muhammad sallallahu alaihi wasallam, kó bá mi ṣe kú ní ìsinmi fún un.
Ẹ ṣé gan.
Orúkọ yín àti bí ẹ ṣe jẹ́ sí.
Orúkọ mi ni Alájà Ọláìtàn Ọlábíyì.
Báwo lẹ ṣe jẹ́ sí olóògbé?
Èmi ni ìyáálé olóògbé Mudashiru Ayọ̀bámi Ọlábíyì.
Nígbà tí wọ́n wà láyé, nígbà tí ẹ jọ wà pọ̀, kí lẹ lè sọ nípa àwa wọn? Irú èèyàn wo ni wọ́n jẹ́?
Aláàjì, nǹkan tí mo lè sọ nípa wọn ó pọ̀. Bẹ̀tì nínú ẹ̀, ọkọ mi olódodo ni. Ohun tó bá sọ, wàláhì òtítọ́ ni, òdodo ni. Ọkọ mi oníwà pẹ̀lẹ́ ni. Ọkọ mi ó wà caring bọ́n ṣe sọ yẹn. Ọkọ mi máa ń káràmásìkí ẹbí, ọ̀rẹ́, iye kan, ó dẹ̀ máa ń ṣàtò. Ibi tọ́rọ̀ bá ti lọ́jọ́ ọkọ mi á dúró, ó dúró kó yanjú, á dúró nídùúró kó tò, á dúró nídùúró kó parí. Ọlọ́run dẹ̀ máa ń fún ṣe.
Kí ni tí
Kó má dùn mí ládàá ẹ̀.
Kí ni tí ẹ lè gbàgbé lára wọn látìgbà tí wọ́n ti kú tó tẹ́ mọ̀ rántí títí láéláé?
Tí mo sọ pé mi ò lè gbàgbé, mo máa ń rántí náà ni wípé ó wà caring, kò sí ibikíbi tí wọ́n lè wà, wọ́n á máa pè mí. Tí wọ́n bá dẹ̀ gbọ́ ìròyìn kan tó bá ṣe, wọ́n á máa pè mí ní ibo lẹ wà, ibo lẹ ṣe. Ìyẹn náà tó rántí pé á ká lọkọ mi dẹ̀ wà láyé ni, á ti máa pè láti dúró tì. Ó wà caring gan-an, ó wà caring.
Kí ni àdúrà yín fún àwọn tí wọ́n dúró tì yín nígbà tí gbogbo kíní ìṣẹ̀lẹ̀ àti títí láéláé?
Àdúrà mi fún gbogbo aládùúrótì, ẹbí ni, ọ̀rẹ́ ni, alájọṣiṣẹ́ pọ̀ ni pé kí Ọlọ́run bá mi dúró ti àwọn náà ju bọ́n ṣe dúró tì wá lọ. Oníkálukú mú lápò tán ná, Ọlọ́run bá mi fi ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ padà fún wọn. Kí ojú ó jìnnà sí ara.